Gbogbo wa nílé lóko lẹ́yìn òdì, mo kí wa pé a kú bójú ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín náà ni. Èwo ni mo ní ká jọ ṣe àgbéyẹ̀wò ẹ̀ lọ́jọ́ títí òní gẹ́gẹ́ bí a ṣe jọ máa ń ṣe. Ọmọ Yorùbá, mo tún kí wa pé a kú oríire. Ẹ oríire náà kò wá ní dìbànújẹ́. Aláàmọdébẹ̀sẹ̀ nígbà wo ni mi ò mọ̀, àkókò wo ni mi ò mọ̀, bọ̀ mo mọ̀ pé amadébẹ̀ lọ ká gbọ́ nǹkan tí MS Bàbá, ẹ jẹ́ ká gbọ́ message tó fi síta. Àní àwa ọmọ káàárọ̀ oòjíire, a máa ń lọ tá a máa ń padà bọ̀ ni. Bẹ́ẹ̀ ni àwa tí à ń sọ̀rọ̀ yìí, lára àwa ancestors tá a ti lọ tá a tún ti padà wá, tẹ́lẹ̀dùmarè ní ká padà wá ṣe dáadáa. Bóyá gbà tá a wá láyé ìgbà yẹn, bóyá àwa náà pẹ̀lú, ta ló mọ̀? Ẹ jẹ́ ká.
Nínú àwọn àwíkòwé, àwọn àsọkúsọ, àwọn rádaràda a rí nínú ẹni tó lọ́wọ́ pa wá. Eléyìí jẹ́ ní táwọn ọ̀gá wọn kọ́ wọn. Tẹ̀bílíìgì àwọn máa gbẹ̀yàn pa tó bá ti takò wọn. Mọ́ fẹ́ kí gbogbo ilé ayé kó note ọ̀rọ̀ yìí, gbogbo àwọn DSS Nàìjíríà kó note ẹ̀. Tí ẹnikẹ́ni tó bá wá dènà dèmí lásán, gbogbo ọ̀gá tẹ̀bílíìgì Nàìjíríà dára, gbogbo abẹnugan tẹ̀bílíìgì ẹ̀ dáràn, torí sẹ́tẹ̀ ẹ̀rọ àwọn ọmọ yín, wọ́n ti sọ lórí social media. Wọ́n lè bí àwọn pé kẹ́ ẹ bá wọn pa mí. Tẹ́nì kan bá wá dúró wájú mi lásán, ó fẹ́ dí mi lọ́nà láti kọjá, gbogbo ọ̀gá tẹ̀bílíìgì Nàìjíríà dára. Adúpẹ́ fún Allah. Wọ́n máa gbé àwọn olùmẹ̀sìn Islam pa Nàìjíríà láì jẹ́ pé wọ́n mẹni tó pa wọ́n. Yẹ́bẹ́ ṣe pa Jafar, yẹ́bẹ́ ṣe pa Albani ní Zaria.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ lọ kúrò nínú ẹ̀sìn Islam. Àkọ́kọ́, ẹ̀sìn Islam irọ́ lásán ni. Allah ò kì í ṣe Ọlọ́run, Ọlọ́run Lódùmarè ò lẹ́sìn. Ṣé wàá rí ẹ̀sìn Islam, ẹgbẹ́ òkùnkùn ni. Mi ò ṣẹ̀ṣẹ̀ máa tẹnu mọ́, cult ni wọ́n gbé wá, wọ́n gbé wá sáàárín wa ká wọnú ẹ̀ kán dẹ̀ máa pa wá, kán máa pa wá ní ìpàsípayọ ni. Ẹ rí mùsùlùmí sí mùsùlùmí nìyẹn o. Ẹ rí òun lọ́dún tí ń fi kú léra wọn kiri yẹn o. Ẹnu mi kọ́ lẹ ti gbọ́, ẹ̀yin náà ẹ gbọ́ fún ara yín. Ṣé rí ẹ̀sìn Islam, ó pín sí oríṣiríṣi. Tí gbogbo ilẹ̀ Yorùbá bá di mùsùlùmí lénìí, tí gbogbo Nàìjíríà bá di mùsùlùmí lénìí, a tún máa máa para wa ni, kò lè sísinmi, torí pé Kọ̀dìríyà á máa bá Tìjàníyà jà, àwọn Tẹ̀blík wọ́n á máa bá Ṣíà jà, àwọn Ṣíà wọ́n á máa bá Súnní jà. A máa tún máa para wa lọ ní. Ẹ̀sìn yẹn, ẹ̀sìn àgbákò ni, ẹ̀sìn wàhálà ni. Àti wípé bọ́n ṣe wá pín yẹ́lẹyẹ̀lẹ yẹn, àwọn gan ò mọ èyí tó máa wọ iná, kò mọ èyí tó máa wà lùjọ́ náà nù wọn. Wọ́n kàn ń ṣe rádaràda ni. Ẹ̀sìn fún àwọn tí ọpọlọ wọn ò pé ni. Ẹ ká gbọ́ nǹkan tí Muhammadu fún ara ẹ̀ sọ. Ẹ ká lọ sí Sunan Ibn Majah 3992. Ó ní, "It was narrated from Auf bin Malik that the messenger of Allah said," Auf bin Malik sọ pé Muhammadu sọ pé, "The Jews split into 71 sects." Àwọn Jew tẹ́ rí yẹn o, wọ́n pín sí 71. "One of which will be in paradise, 70 in hell." Out of 71, 70 inú iná, ẹyọ kan náà ló máa wọ paradise. Èwo ni ẹyọ kan tó wà wọ paradise? Wọn ò mọ̀. The Christians split into 72 sects. Àwọn Kristẹni yẹn, àwọn yẹn máa pín sí 72 sects. Òun lè fi máa ṣe rí CAC, ẹ̀ máa rí oríṣiríṣi. Ṣe out of this 72, 71 of which will be in hell, 71 máa wọ inú iná, and one in paradise, ẹyọ kan ló máa wọ heaven. "I swear by the one whose hand is the soul of Muhammad." Muhammadu ní òun tún búra pẹ̀lú ẹni tó ní ẹ̀mí òun. "My nation will split into 73 sects." Muhammadu ní ìjọ tóun dálẹ̀ pa, Muhammadu ló dá Islam lẹ̀. Ẹ má máa jẹ́ kó àwọn àáfàá máa parọ́ fún yín. Muhammadu wá ní ìjọ tóun dálẹ̀ o, ó máa pín sí 73 sects, one of which will be in paradise. Ẹyọ kan péré nú ẹ̀ ló máa wọ àlùjọ́nà. 72 in hell, 72 tó kù ó máa wọ inú iná. Èwo wá lẹyọ kan tó fẹ́ wọ àlùjọ́nà? It was said, "Oh messenger of Allah, who are they?" Wọ́n wá bí èwo gan ni tó máa wọ àlùjọ́nà náà àwọn 73 yìí? He said, Muhammadu sọ pé, "The main body." Muhammadu ní ara àkọ́kọ́, ara òun àkọ́kọ́ ló máa wọ àlùjọ́nà. Gbogbo àwọn 72 tó kù, wọ́n máa wọná. Gbogbo èmi ní Tẹ̀blíkì, èmi ní Ṣíà, èmi ní Sálàfí, gbogbo àwọn yẹn wọ̀ nínú iná. Èyí tó máa wà àlùjọ́nà nínú wọn, wọn ò mọ̀. Ẹ̀sìn Islam, irọ́ lásán ni. Wọ́n gbé wá láti wá fi pa wá ní. Ẹ̀yin ọmọ Oòduà, ẹ jí, ẹ má sùn. Kò sí nǹkan kan tó fẹ́ ṣe yín. Ọlọ́run Lódùmarè ò lẹ́sìn.
Àṣà àti ìṣe ló ní. Islam wọ́n gbé e wá sáwùjọ wa láti wá fi dàárín wa rú, ká máa bára wa jà, ká dẹ̀ máa para wa. Ẹ jí, ẹ má sùn. Allah kò kí ń ṣe Ọlọ́run Olódùmarè, ère lásán ni. Paracetamol ₦10 ó lágbára ju Allah lọ. Mo sọ yìí, mo dúró, ó dìgbà.
Nígbà tẹ́ bẹ̀rẹ̀ sí bú gbogbo àwọn oníṣẹ̀ṣe, bú kinní kan, tẹ́ bẹ̀rẹ̀ wàhálà, àwọn náà bọ́ta wọn bú ànábì. Ẹ̀yẹ wá bọ́ta ní ṣe fèsì wọn. Problem méjì láti bẹ̀ yìí. Number one, wọ́n lọ sponsor àwọn ọmọ kankan lọ kéwú. Àwọn ọmọ yẹn wá kéwú tá a ṣe kèfèrí ni ẹ́. Wọ́n kàn bọ́ta ní sí ni wọ́n bá gbàdí sí Buhari bọ́ta. Wọ́n lè máa gbọ́ ẹ̀wọ̀n dáná bí yín ṣe. Wọ́n sì gbé kí ó lẹ́nu pé yóò mọ̀ pé ẹ̀yin lè kéwú. Wọ́n lè fi fèsì wa ẹ jáde sí ẹ̀. Wàhálà tẹ dálẹ̀ nìyẹn. Pọ́blẹ́mù ẹlẹ́ẹ̀kejì tẹ dálẹ̀ tí ò tí ì sẹ́ni tí ó rẹ̀ bì sí. Jẹ́jẹ́ làwọn oníṣẹ̀ṣẹ̀ ṣẹ̀ṣẹ̀ ṣe wọn. Wọ́n sì sọ̀sà wọn. Wọn ò gbọ́dọ̀ wá, àwọn náà kọlù wọn. Làwọn náà bá lọ bájọba. Wọ́n ní mùsùlùmí wọ́n ń gbọ́dọ̀ léyà, Kírísítẹ́nì ń gbọ́dọ̀ Christmas, ẹ̀fọ́ àná lọ́jọ́ ṣẹ̀ṣẹ̀. Ìjọba bá kó wọ́ọ̀lù. Ó kú wá sí tá a ṣe tí ó yọ kú ní ìta tí ń rí parẹ́ lọ. Tí gbogbo ẹ̀ tí ń sòsà tẹ́lẹ̀ ò lè yọjú mọ́. Ẹ̀dá wàhálà lè ní ìsìn wọ́n yọjú síta. Wọ́n lẹ́lẹ́bọ̀ làwọn ta ni ò lè wọlé mọ́? Tá bàbá wa mọ bí wọ́n ṣe ń ṣe díẹ̀díẹ̀, Ọlọ́run padà dẹ́bọ̀rẹ́ ẹ̀mí dá ṣètá nílẹ̀ bá gbé sínú ànábì ga.
Àáfà, gbogbo nǹkan tá à ń sọ nípa òjíṣẹ́ Allah pátápátá là ń mẹ́rí ẹ̀ jáde. Nǹkan táwa ń retí lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àáfà òun ni pé kẹ́ ẹ wá sọ fún aráyé wípé nǹkan tá a sọ yẹn wípé kò rí bẹ́ẹ̀, kẹ́ ẹ dẹ̀ mú ẹ̀rí tiyín jáde. A ní Muhammadu jalè, a ní Muhammadu bókú sùn, a ní Muhammadu bárúgbó sùn, a ní Muhammadu bọ́mọ kékeré sùn, a ní Muhammadu ó ń digunjalè kiri, ó ń pààyàn kiri, a ní Muhammadu pé ajagun gbalẹ̀ ni, a ní Muhammadu ó bá ọkùnrin sùn, wọ́n tún bá òun náà sùn. Tó bá wá jẹ́ pé irọ́ ní nǹkan tá a pa yìí tá à ń sọ pẹ̀lẹ́rìí, ẹ̀yin ẹ wá jáde, ẹ wá sọ fún wa pé nǹkan tá a sọ yẹn wípé kò rí bẹ́ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ̀yin èèyàn wa, ẹ rí wípé ẹ̀sìn Islam wọ́n mú wá láti wá fi pa àṣà àti ìṣe wa ni. Ẹ rí níbi tí àáfàá yìí ti ń sọ pé wọ́n ń fi ẹ̀sìn yẹn, wọ́n fi ń gba tọwọ́ wa díẹ̀díẹ̀, wọ́n fi ń gba tọwọ́ wa díẹ̀díẹ̀, wọ́n ń erase wa díẹ̀díẹ̀, wọ́n ń pààrọ̀ orúkọ wa, wọ́n ń pa àṣà àti ìṣe wa. A máa ríra wa bí ọmọ Lárúbáwá, wọ́n ń sọ wá di ọmọ Lárúbáwá lórí ilẹ̀ wa díẹ̀díẹ̀. Òun ni wọ́n fi ń sọ pé ẹ pa iná adẹ́bọrẹ́, torí tí wọ́n bá sọ pé ẹ pa iná adẹ́bọrẹ́, wọ́n mọ̀ pé ẹbọ yẹn òun ni àwọn Yorùbá ń ṣe la fi la mọ̀mọ̀ wọn, òun ni àmì ìdánimọ̀ wọn, òun ni ó dáàbò bo ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká gba kínní yìí lọ́wọ́ wọn, ká gbé ti Lárúbáwá lé wọn lọ́wọ́, lọ́n fi ń parọ́ fún wa, lọ́n fi ń tàn wá. Ẹ̀yin èèyàn wa, ẹ jáde, ẹ padà lọ sílé yín. Nǹkan tó bá ń ṣe nílé yín ni kẹ́ ẹ lọ máa bá wọn ṣe. Allah ère lásán ni, kò lágbára kankan. Àáfàá yìí wá sọ kinní kan tí mo fẹ́ kí gbogbo wa ká dìmú. Ó sọ wípé àwọn kan lọ kọ́ kéwú wípé àmọ́ kèfèrí ni wọ́n. So mo wá ní kí n wá ṣàlàyé ìtumọ̀ kùfàrù yẹn fún àwọn èèyàn wa. Tán bá sọ pé èèyàn pé kèfèrí ni kùfàrù, wọ́n ní kùfàrù is an Arabic word. It is the plural of kafir. Kafir òun ni èèyàn kan, kùfàrù òun ni àwọn èèyàn tó pọ̀. Kafir means one who disbelieves or one who rejects faith. Ẹni tí ò nígbàgbọ́ nínú Allah tàbí tí ó kọ̀ tí ò ṣe ẹ̀sìn Islam, òun là ń pè ní kafir. So kufar means disbelievers. Gbogbo àwọn tí ó wà nígbàgbọ́ tí wọ́n bá ti pọ̀, àwọn ni kufar. The term is commonly used in Islamic religious texts. Wọ́n ní wọ́n máa ń lo ọ̀rọ̀ yìí nínú Islam to refer to people who do not believe in Islam or reject its teachings. Láti ṣàpèjúwe àwọn tí ó gbàgbọ́ nínú Islam tàbí àwọn tó kọ Islam sílẹ̀ tàbí àwọn tí wọ́n kọ nǹkan tí Allah ṣe lẹ́tọ̀ọ́, nǹkan tí Muhammadu ṣe lẹ́tọ̀ọ́, tí wọ́n wá sọ pé irọ́ o, ká máa fẹ́ ọmọ kékeré kẹ̀, àwa ò lè ṣe o, ká máa jalè kẹ̀, àwa ò lè ṣe o. Ẹni tó bá ṣe àwọn nǹkan yẹn, nǹkan tí Kùránì ṣe lẹ́tọ̀ọ́, ẹni tó bá wá ṣe léèwọ̀ fúnra ẹ̀, kùfàr ni. Kí wá ni Kùránì sọ pé káwọn mùsùlùmí ṣe fún kùfàr?
Ibí yìí ni mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká mọ̀ dáadáa yìí pé ẹ̀sìn Islam ẹ̀sìn ogun ni, ẹ̀sìn wàhálà ni, ẹ̀sìn ìdààmú ni. Wọ́n ń gbé wá láti wá fi ba ayé wa jẹ́ ni. Ẹ jẹ́ ká lọ sí Quran chapter 4 verse 89. Ó ní wọ́n fẹ́ kí ẹ ṣàìgbàgbọ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàìgbàgbọ́. Àwọn kùfàrù yẹn, wọ́n fẹ́ kí àwọn mùsùlùmí yẹn náà, káwọn náà kan di kùfàrù, kí ẹ lè jọ di ẹgbẹ́ kan náà, kan lè jọ wà bákan náà. Nítorí náà, ẹ má ṣe mú ọ̀rẹ́ ààyò nínú wọn títí wọ́n fi máa kúrò nínú àìgbàgbọ́ wá sí inú Islam nítorí ẹ̀sìn Allahu. Allah wá ní àwọn kùfàrù yẹn o, ẹ má mú wọn lọ́rẹ̀ẹ́ ààyò àyàfi ìgbà tí wọ́n bá padà wá sí inú Islam. Tí wọ́n bá kẹ́yìn, tí wọ́n bá ti kẹ́yìn, tí wọ́n wá náà wọn ò ṣe Islam mọ́, ẹ mú wọn kí ẹ sì pa wọ́n níbikíbi tí ẹ bá ti bá wọn, kí ẹ sì má ṣe mú ọ̀rẹ́ ààyò tàbí olùrànlọ́wọ́ kankan nínú wọn. Ìkan tí wọ́n wá fẹ́ wá fi ẹ̀sìn Islam ṣe fún wa ní ilẹ̀ Yorùbá nìyẹn. Ìwọ tó ń gbọ́ táwọn mùsùlùmí sọ pé a fẹ́ ṣẹ̀ríà, ṣẹ̀ríà la fẹ́, wọ́n fẹ́ gba ṣẹ̀ríà yẹn. Ìwọ tó jẹ́ Christian kan lè pa ẹ́, ìwọ tó jẹ́ ọmọ Yorùbá kan lè pa ẹ́, kan lè gba ilẹ̀ yín. Nǹkan tó fẹ́ ṣe nìyẹn. Ẹ̀yin èèyàn wa, ẹ jí. Ẹ̀sìn Islam ẹ̀sìn àwọn apààyàn ni. Allah kò lágbára kankan, irọ́ lásán ni, òfegè ni. Quran ìtàn ìjàpá àti yán níbo ló wà ń bẹ̀? Kò ságbára kankan bẹ̀. Ẹ padà lọ sílé yín. Nǹkan tó bá ń ṣe ńlé yín ni kẹ́ ẹ lọ máa bá wọn ṣe. Kò síná kankan bì kankan, kò sálùjọ náà kankan bì kankan. Irọ́ lásán, òfegè, òun nìkan tó ń jẹ́sìn. Allah kò kì í ṣe Ọlọ́run Olódùmarè, èrè lásán ni. Paracetamol ₦10 ó lágbára ju Allah lọ. Mo sọ yìí, mo dúró, ó dìgbà.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Ẹ káàsán gbogbo ilé o. Ó ní mummy kan ní orí TikTok ní Nàìjíríà. Ìyá wa, ìyá dáadáa ní Nàìjíríà ni. Mo dẹ̀ like mummy yẹn. Wọ́n ní ẹ àwọn ṣàgálà ta lọ sílùú Àràbù. Mi fẹ́ gbé fídíò wọn sókè torí mi ṣùgbọ́n àwọn Muslim. Wọ́n ní ẹ àwọn ṣàgálà ta lọ ìlú Àràbù, tá à ń jẹ oúnjẹ wọn, tá à ń momi wọn, àwa ń bà wọ́n jẹ́, àwa ń sọ ohun tójú wa ò tó. Ah, mummy, mummy, wàláì, ẹ̀gàn ni ẹ̀. Ṣé ẹ rí àwọn Nàìjíríà tó ṣe wípé wọ́n ti ka kéwú, wọ́n ti lọlé, àrí wọn tó ti lọlé kéwú níbi bíi dáadáa, níbí dáadáa, tó ṣe pé nígbà táwọn gan dénú ìlú yìí, tán ti lọlé kéwú ní Nàìjíríà, tán wá wá sínú ìlú yìí, tó ṣe wípé ojú gba ara wọn tì láti mọ̀ sọ wípé Muslim ni àwọn lórí ìwà burúkú tó wà lọ́wọ́ àwọn people yìí. Mummy, tó bá jẹ́ wípé wọ́n fún wa láǹfààní ká máa ṣe fídíò ni, torí pé nínú ìlú yìí wọn ò gba fídíò. Tó bá jẹ́ pé wọ́n fún wa láǹfààní ká máa ṣe fídíò ni, mummy, àṣírí tí ó ti tú onílọ́lọ́ nǹkan. Òkè ká sọ pé bóyá ṣàgálà kan ní ń parọ́, ṣé gbogbo wa lè mọ parọ́ bí? Ìwà àwọn people yìí ò dáa. A parọ́ mọ́ wọn o, ìyá mi, a parọ́ mọ́ wọn. Kí la fẹ́ gbà ń bẹ̀? Kí la fẹ́ gbà nù pé ká parọ́ mọ́ àwọn ará bí? Ṣé gbogbo àwọn ọkùnrin tó máa ń lọ kírun, tí máa ń lọ kírun tó jẹ́ Mùsùlùmí, wọ́n mọ̀ dọwọ́ bomú pé ṣé bẹ́ẹ̀ yín Nàìjíríà tẹ̀ mọ́ sọ pé ọmọ ìyá yín inú ẹ̀sìn, kò sí tí ń jẹ́ bẹ́ẹ̀ bí. Bó o bá lọ kírun báyìí, wọ́n mọ̀ dọwọ́ bomú. Inú Ramadan nìkan, nínú Ramadan nìkan làwọn people yìí máa ń hùwà dáadáa. Kò ń ṣe pé bóyá wọ́n fi wọ́n yà wá sọ́tọ̀ pé Muslim àbí Christian tí wọ́n máa treat wa. Gbogbo wa pátápátá náà máa treat. Gbogbo àwa Áfíríkà làwọn náà bá wa ta tún wá jẹ́ ta wá ṣiṣẹ́. Pé wọ́n ń parọ́ mọ́ wọn yẹn, ká mọ̀ tiẹ̀ mọ̀ sọ, nítorí tá a bá ń sọ, yóò dàgbà pé èèyàn ń ba ẹ̀sìn jẹ́. Mummy, àwọn mùsùlùmí bí wọ́n ṣe é mú yangàn ní àwọn ibi tá a wà yìí o, wọ́n ṣe é mú yangàn. Ajé, kí la fẹ́ parọ́ fún wọn sí? Kí la fẹ́ máa bà wọ́n jẹ́ fún? Lóòótọ́ a ti ń momi wọn, a ti ń jẹpo wọn, a ti ń jẹyọ̀ wọn. A lè máa bà wọ́n jẹ́. Wọ́n dá, wọ́n jẹ́ kí Islam wọn jẹ́ kó wùyàn. Gbogbo ẹ̀yin ṣàgálà tẹ́ bá fẹ́ parọ́ ló kù. Ipe ńgbà tẹ́ dénú ìlú yìí, tẹ́ ti ka kéwú dáadáa ní Nàìjíríà. Ìgbà tẹ́ dénú ìlú yìí, àwọn tẹ́ jọ jẹ́lẹ́sìn mùsùlùmí, ìwà wọn tẹ́ rí lọ́wọ́ wọn, ó jẹ́ kó rí yín wú.
Ẹ bọ́ta kẹ wá sọ̀rọ̀, kẹ wá challenge mọ́mì yẹn tó ní à ń parọ́ mọ́ wọn. Irọ́ kí ni? Irọ́ kí la fẹ́ pa mọ́ wọn? Gbogbo ẹ̀yin Mùsùlùmí Nàìjíríà lẹ́kàn mú lẹ́lẹ́mú kókókókó, àwọn bí wọn ò mú lérí. Látijọ́ tí mo ti dénú ìlú yìí, màámi, ẹ̀yin Nàìjíríà lélẹ̀ tẹ́ bá bímọ, ẹ sọ pé tí wọ́n bá gérun ọmọ, àfáà yín ò lè sọ ló kọ mi ìrírí ńlẹ̀ yìí. Màámi, wọn ò gérun ọmọ wọn rí. Ẹ̀yin ṣàgálà tí ń bá parọ́ ẹ dá mi. Mo mọ̀ pé gbogbo wa kó tó di pa sanwó tán, gbogbo wa la ti gbélé àràbù. Mo ti bá wọn ṣe wedding, mo ti bá wọn kó mọ. Ìrírí bọ̀ ẹ̀yin Nàìjíríà ẹni bọ́n bá gérun ọmọ, ẹ̀yin ò lè sọ ló kọ. Wọn ò gérun ọmọ rí lẹ̀ yìí. Mo bímọ sí táìmù kan, àràbù ọmọ mi kan náà ó bímọ, ó wá rí ara ọmọ yẹn ò nírun. Wọ́n sọ pé kí ni mo lò sírun ọmọ mi? Mo wá ní àmì ìlò kankan. Ó ní mo rórí ọmọ, ó ní ọmọ tòun ò nírun. Mo wá ní àmì ìlò kankan, kí ni mo fẹ́ máa lò fún bébì? Kò nírun, kò nírun tiẹ̀ nìyẹn. Ẹ́ ẹ̀yin lẹ́kàn mú gbogbo ẹ̀ lé o. Àwọn ẹlẹ́sìn wọn ò mú lé. Ṣẹ́gbọ́n wọn ò mú lé. Ajé eléyìí tó ń sọ pé ẹ̀ ń gbàwé, ẹ̀ ń ṣe kíní kan, ọ̀sán kan òru kan báyìí lọ́kọ ọ̀gá mi ò mọ̀ mú gà wá nínú àwẹ̀. Àtẹ̀gbóbìnrin pé àwẹ̀ obìnrin ò kì í pé. Wọn tó bá sọ pé bàbá á ní a máa jẹ́ kí anybody ò gbọ́, òun ò nira òun láà. Kí la fẹ́ máa parọ́ fún wọn fún? Tẹ́ bá gba gbogbo ṣàgálà láàyè ká mọ̀ sọ̀rọ̀, ẹ wò, ẹ block account yóò sú yín. Ẹ block account yóò ṣe kí ni? Ẹ tàyà. Àparọ́ mọ́ wọn kí ni? Ẹ fògùn gbé gbogbo àwọn tó bá parọ́, ẹ fi gbé wọn ṣépè. Kí la fẹ́ gbà nu pé a fẹ́ máa ba ilẹ̀ tá ti ń rówó, tá ti ń jẹ? Kí la fẹ́ gbà ń bẹ̀? Àbí kéèyàn kàn fi sẹ́nu kó dákẹ́? Àwọn kan ti mọ̀ pé ìwà wọn ò ṣe é rí láwùjọ. That's why tí wọ́n fi gbà kí ká máa snap àwọn. Tẹ́yìn ó bá ṣe wedding báyìí nísìnyí, ẹ dàpọ̀ ní ibi ìwọ̀n èdàpọ̀ ṣe wedding. Obìnrin ní òsọmọ ló kọ. Ìyìn tí rí ìyàwó, ẹ kàn rí pé wọ́n ń ṣe party ni, ẹ̀ ní rálàfà pò wá sóyàwó àtọkọ pọ̀. Ibi tó ká mi lára dé ńgbà tí mo lọ ṣe wedding fún, tá lọ ṣe wedding fún ọmọ ọ̀gá mi kan, mo bí léèrè, mo ní àwọn sóyún pọ̀ ni. Ó náà ti sòwò ní òun àtọkọ àwọn ti sora àwọn pọ̀, pé àwọn dẹ̀ tí wọ́n ti bless ẹ̀. Ẹ lè mọ̀ bọ́n ṣe némì, obìnrin ní òsọmọ ló kọ, ẹ lè rọ́kùnrin bẹ̀. Ọ̀tọ̀ ní party ọkùnrin, ọ̀tọ̀ ní party obìnrin. Nàìjíríà lẹ́tí wọ́n ń ṣe gbogbo ẹ̀ ń dáńdá wì. Ẹ́ ibi bí báyìí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Tí bá parọ́, àwọn ṣàgálà wà ń bí wọ́n ń gbọ́ apọ̀. Mùsùlùmí tán ti tán, mo rí ẹni tó ti ka kéwú tán ní Nàìjíríà tó ṣe wípé òun gan sọ wípé kódà ìwà àwọn bíbí òwú òun lórí láti bí síbẹ̀ yẹn. So màámi, kò sí nǹkan tá a fẹ́ gbà nú pé ká máa parọ́ mọ́ wọn o. Àpurọ́, ìwà wọn ò dáa, wọn ṣe rí. Ọmọ nǹkan tó ń pè ní ṣílẹ̀ẹ́là. Àwọn orúkọ tẹ́yìn tó máa ń sọra yín ní Nàìjíríà, tẹ́ máa jẹ́ Súkúrá, tẹ́ máa jẹ́ orúkọ ẹ̀ lè rárá bù kẹ́ tó lè rárá bù kó sọ ọmọ rẹ̀ ń Súkúrá níbí, ó lọ fà á. Torí Súkúrá yẹn, àwọn nǹkan bí nǹkan bí Súkúrá báyìí, thank you. Ẹ́ àwọn orúkọ ọkùnrin kọ̀ọ̀kan ni mo fẹ́ rí pé ó fẹ́ jọra wọn ní Nàìjíríà. Sẹ́ni gbogbo àwọn orúkọ tẹ́yìn máa ń jẹ́ bí obìnrin yẹn kò wọ́pọ̀. Àwọn bíbí orúkọ tó ń sọ ọmọ wọn, èmi gan ò tí ẹ̀ tí ì darí Nàìjíríà, mi tí ì rí ara Nàìjíríà kó pọ̀ ọmọ ẹ̀ rí. Tó lè sọ pé inú Kùránì náà làwọn náà ti rí. Màmá alálùbáríkà, wàláhì àparọ́ ajé. Ṣé rí àparọ́ o, màmí, wàláhì àparọ́. Ìyá ọmọ tó bá ti tó lọ ilé, tó bá jẹ́ ọkùnrin tí ò tí ì lọ́kọ, tí ò tí ì níyàwó, ó lè bá ìyá ẹ̀ sùn. Tó bá wá jẹ́ wípé àbúrò ẹ̀ tó jẹ́ bí àbúrò tó ti lọ ilé ọkọ, torí pé àwọn náà bí 18, láti 18 báyìí wọ́n ti tó mọ́kọ wálé. Eléyìí tẹ́ bá ti rí pé ó ti pé 20, 25, ó ti lélẹ̀. Ẹ̀yin ṣàgálà tí ń bá parọ́ ẹ̀dá mi, àwọn tó lélẹ̀ ló pọ̀ jù nù wọn, but àwọn tó ti marry, àwọn píníṣín píníṣín, àwọn ọmọ 20, àwọn bí ọmọ 18, láti 18 ẹ̀ ó ti lè fọ́kọ nílẹ̀ táwa yìí. Ẹ get mi mẹ́ẹ̀. Tó wá jẹ́ pàbúrò rẹ̀, torí ọkùnrin wọn máa ń pẹ́ kó tó marry dáadáa, but tábúrò ẹ̀ yẹn bá ti lọ ilé ọkọ, á máa dó àbúrò ẹ̀ tó wà nílé ọkọ yẹn.
A máa dó àbúrò ẹ̀ tó wà lé ọkọ, ó lè dó lójú ara. Ṣùgbọ́n tó bá ti wá jẹ́ pé àbúrò ẹ̀ kò tí ì lọ lé ọkọ, tó ṣe pé òun náà tí ì tó má rì, á máa do lọ́nà mùṣú. Mi ìmọ̀ kan tẹ́yìn máa ń pè. Á máa do níbi téèyàn ti máa ń yàgbẹ́. Wàhálà, ẹ mọ̀ pé àwa ti ṣiṣẹ́ nu ilé wọn, àti ṣiṣẹ́ nu nísìnyí báyìí. Tọ́mọ bá wọ Libya, àwọn àna ọmọ ò gbọ́dọ̀ lo fóònù. A ṣẹ̀ṣẹ̀ ń já mọ́ wọn lọ́wọ́ tá à ń lo fóònù ni, because àwọn nǹkan míì wà tó ṣe pé ẹ mọ̀, àwa tá à ń tún nu ilé wọn ṣe, a máa jáwọ́, a máa pé a fẹ́ tún àgàgà kó tiẹ̀ tí wàá yùsùn mọ́ wọn. Wàá wọ inú ilé bí ẹni pé o fẹ́ kó aṣọ síbẹ̀, o fẹ́ kó nǹkan síbẹ̀. O lè já at any time lèyàn ọmọ arọ arọ lọmọ yẹn, ọmọ yẹn ò lè rìn. Tábà tí ẹni tó ń clean ọmọ yẹn bá lọ clean ọmọ yẹn báyìí, a máa rí kinní lára ọmọ yẹn. Kí máa pe gbogbo ẹnu pè tán, wọ́n máa dà sára ọmọ yẹn. Aláìyá àkúrọ́, but that's why tí wọ́n ṣe allow fóònù, tí wọ́n ti mọ̀ wípé àwọn nǹkan táwọn ń ṣe, àwọn nǹkan tó yẹ pé tá a bá gbé sáyé, wàláì wọ́n cancel mùsùlùmí. Ṣùgbọ́n ẹ̀yin rò pé à ń bà wọ́n jẹ́, à ń parọ́, à ń ṣe. Wọ́n dín sógùn mọ́.
Due to their eagerness, not in sexual or human context. Nẹ́ẹ̀sì yẹn gangan is discussed by scholars. Some, like Ahmad Shakir, consider it authentic, while others, such as Shuaib Arnauti, classify the chain of narration as weak, doif. Àwọn kan ní doif, àwọn kan ní sahih, ọ̀rọ̀ wà lórí ẹ̀. Ṣùgbọ́n ibi.
Ẹ mọ́ làdísì yẹn mọ́ láéláé, òpònú ni ẹ. Àwọn kan ní sahih, àwọn kan ní da'if. Àwọn yẹn wà kọ́kọ́ lọ bájà kí wọ́n wá yọ sahih ibi tó ti pé yẹn, ibi tó ti pé sọ yẹn, kí wọ́n wá yọ kúrò sọ́dẹ̀ yẹn ni ṣáwàlà pé sahih ni. Àwọn wà ní pé ń da'if torí pa ríru ẹ̀mí tó pọ̀ láì mọye tá a lè ka tí Muhammadu ṣe. Àwọn onísàbùsì àní sọ pé da'if ni wọn tá à ní sọ pé da'if ni, torí pa máa tún fi wé irú nǹkan mi bẹ́ẹ̀, irú nǹkan mi bẹ́ẹ̀, irú nǹkan mi bẹ́ẹ̀ tí Muhammadu ṣe, tí máa dẹ̀ mú wá fún ẹ, tí máa fi hàn ẹ́. Nílá máa fi sọ pé ah, eléyìí náà tó bá sọ pé ṣe báyìí, àjẹ́ kó ṣe bẹ́ẹ̀ lóòótọ́. Ẹni tó lè ṣe léyìí, tó lè ṣe léyìí, tó lè ṣe tí tó lè ṣe tọ̀, tá a sì rí pé ah, kódà nínú ilé ẹ̀ ó ṣe báyìí, àwọn tó yẹ pé wọn gbọ́dọ̀ rí kù, wọ́n sọ pé ó ṣe báyìí. Láti wá kọ́ sàtìta pé ah, ó lè ṣe léyìí náà, já lọ. Tí ṣìgìdì bá ṣe tán tí ó tẹ́, yóò ní ká gbóhùn lọ sínú bú òun fẹ́ wẹ̀. Eré ẹ̀tẹ́ lòun ṣe ọ̀rẹ́ wa. Mo mọ̀ pé nígbà tó bá ṣe ní ọ̀sẹ̀ 2, àwọn èèyàn yóò ti máa ṣe ń gbẹ́rẹ́ pàkọ́ pé ọmọ bá àwọn ẹlẹ́bọ ta kan gbọ̀n torí pé wọ́n lẹ́rìí lọ́wọ́. Alákọ̀ọ́kọ́, kí ló dé tí o ka àdìsí yẹn kó o tú fún àwọn èèyàn? O lè ka. Ok, so mí ni ẹ̀ ló lè kà ní tí wọ́n pè ní research. Tó bá fẹ́ ṣèwádìí nǹkan, tó bá béèrè lọ́wọ́ Google, ní tó máa gbé wá fún ẹ, explanation ti Google ní Google máa gbé wá according to religion. Tó bá yẹ pọ̀rọ̀ nípa Islam, according to religion, á fi religion package ẹ̀ fún ẹ. Tó bá yẹ pọ̀rọ̀ nípa Christianity, á fi Christianity religion, á fi package ẹ̀ fún ẹ. But tó bá ní the real fact, wàá jẹ́ kí Google mọ̀ wípé out of religion ní. But mi lọ síbẹ̀ yẹn, mi tiẹ̀ nídẹ̀. So ó sọ̀rọ̀ nípa ride nítorí fi pamọ́ sínú àdìsí yẹn tó torí ẹ̀ka jẹ́ kí n fi àwọn èèyàn. Àkọ́kọ́ ni pé àwọn tó wá bá Muhammadu, all of them are naked. Òhò ni wọ́n wà, ìhòòhò. Tí wọ́n tán pé bẹ́ẹ̀ wá wò kẹ́ wò ó ní a man without clothes riding another man means a sexual meaning. Níbo tó ti lọ léèwé ẹ̀? Ó ní in many cases people use wording like that to hint at a sexual act between two people. Ẹlẹ́ẹ̀kejì, mi ní fẹ́ pẹ́ lórí ẹ̀ torí mo ní àdísì bíi mẹ́rin tí wà different. Ẹlẹ́ẹ̀kejì ni pé nígbà tí wọ́n ṣe tán pẹ̀lú Muhammadu, táwọn people ṣe tán pẹ̀lú Muhammadu, nígbà tí ilẹ̀ mọ́ láàárọ̀, Muhammadu ò lè dárìn mọ́. Àdísì ń sọ fún wa wípé ó ń wọ́rìn ní wọn ní respect fún prophet. Tó bá yẹ pé torí pé Kùránì tán gbọ́ ni, wọ́n ṣùgbọ́ patílẹ̀ fi mọ́ ni. Káyì náà, káyì náà rẹ̀ wá àwọn èèyàn ògo náà. Káàtì sọ pé nígbà táwọn kọ́ gbọ́ lálẹ́ yẹn tí wọ́n débẹ̀, nígbà táwọn kọ́ gbọ́ wọ́n ṣùgbọ́. So kò dẹ̀ sáàyè wípé ah, ó yá o, everybody fúnra yín space, ó yẹ jókòó, ó yẹ jí nǹkan fún yín, irọ́, kò sáàyè yẹn. Nígbà tí ilẹ̀ tún mọ́ láàárọ̀, Muhammadu ò lè dárìn, ó ń wọ́rìn ni, ó ń wọ́rìn. Wọ́n gbà ní dọ́gì ọ̀rẹ́ wa, wọ́n gbà wọ́n ṣe ń tó kó bọ̀ létí náà, ń tó kó bọ̀ lẹ́nu náà, ń tó kó bọ̀ ń dì náà, ń fẹ́ pọ̀ ṣeré, wọ́n gbà ní dọ́gì o. Ibẹ̀ yẹn kọ́ ni mo fẹ́ lọ. So jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí. Àkọ́kọ́, àwọn ò ní sọ̀rọ̀ ká mọ́ mẹ́rin ẹ̀ wá ní tí wàá defend pọ̀ lọ sínú àdìsí Tọ̀bàrọ́ní, àdìsí Tọ̀bàrọ́ní 2658. Jẹ́ ká bẹ̀rẹ̀ bẹ́ẹ̀. Tí yẹn bá sound somehow létí ẹ̀ pé ah, Muhammadu kò lè ṣe bẹ́ẹ̀, ah, irọ́ o, best humankind kò lè ṣe bẹ́ẹ̀. Já lọ sínú àdìsí Tọ̀bàrọ́ní 2658. Ó ní, "I saw the prophet sallallahu alayhi wa ala Ó ní òun rí Muhammadu parting the things of Al-Hussein and kissing his little private area. O shock àbí o wà confused? Mo ń bọ̀, wọlé má yẹ. Ó ní and Abi Abbas, Baba Abbas, ó ní qala ra'aytu nabiyya farraja ma bayna fakziyi Hussein, farraja ma bayna fakziyi Hussein. Ó ní n tó wà lẹ́yìn ìtàn Hussein méjèèjì, ọmọ ọmọ Muhammadu. Ó ní Muhammadu ó yà lọ́tọ̀ọ̀tọ̀ báyìí, ó gbẹ́pọ̀n sókè lọ́tọ̀, ó gbẹ́ okó sókè lórí ẹ̀pọ̀n, ó wá fọwọ́ fa ẹ̀pọ̀n náà sísàlẹ̀ báyìí, ó ń fi ṣeré. Àwọn ọmọ mo ní ìdífẹ́ dàgbọ́n bíbá, ó ń fi ṣeré. Ẹ̀ka ìnà ẹ̀dẹ́ ń parọ́ fáwọn èèyàn wà á dífẹ́ délé náà. Ó ń fi ṣeré, ó ń fokó àtẹ̀pọ̀n ṣeré. Ó ní ó ya ọkọ ẹ̀ lọ́tọ̀ báyìí, ó yẹ ẹ̀pọ̀n lọ́tọ̀ báyìí. Ó ní wakọ́ bala zabi bátàkù, ó wá gbé okó ẹ̀ sẹ́nu. Ah, that kind thing. Ah, lọ́rí ká kó wá defend ẹ̀ tí yẹn bá ṣọ́ọ̀kẹ̀ pípa àwọn tọ̀hún yẹn, wọ́n ṣe bẹ́ẹ̀ fún Muhammadu, Muhammadu náà ṣe bẹ́ẹ̀ fún ọmọ mẹ́ẹ̀, ọmọ mẹ́ẹ̀. Ó ní ó fokó ẹ̀sẹ̀, ó mú okó ọmọ yẹn. Ó kì kò yé àbí? Mò ń bọ̀, mo lè má ti yẹ, mò ń bọ̀. Ó ní ibẹ̀ kọ́ ni ọ̀rọ̀ yẹn ti bẹ̀rẹ̀. Ó ní kó lọ sínú Al-Hakim al-Mustadrak 4791. Ó ní narrated Abu Huraira, "I have not stopped loving this man after I saw the messenger of Allah do what he did." Ó ní mi tí dá ìfẹ́ tí mo ní sí arákùnrin yìí dúró láti ìgbà tí mo ti rí ní tí òjíṣẹ́ Allah Muhammadu tó ṣe pẹ̀lú arákùnrin yìí. Wọ́n ní I saw the messenger of Allah, okay, I saw Hasan, ó lóun rí Hasan ọmọ ọmọ Muhammadu, in the lap of the prophet. Ó ní Muhammadu gbélé tán báyìí. He put his finger in the bed of the prophet. Ó ní ọmọ yẹn ó fi ọwọ́ sí àgbẹ̀ Muhammadu báyìí gẹ́gẹ́ bí ọmọ kékeré. Ó ní and the prophet put his tongue in his mouth. Kò kí ṣe báyìí, tongue. Muhammadu táwọn bọ́ ọmọ yẹn lẹ́nu, ó fẹ́ enjoy ẹ̀dá kàìtì. Ó ní then he said, "Oh Allah, I love it." Ó lóun gbádùn ọmọ yẹn, so love it, I love him. Ó lóun ah, òun fẹ́ràn ọmọ yẹn, so love him. Bóyá bó ṣe pa wọ́n sọ́nà ọmọ yẹn, ọmọ yẹn náà pa ó pàdé wọn. Ó ní kò tí ì tán síbẹ̀. Ó ní that same book 4820, ó ní narrated Yala al-Amir, he put one hand under the back of his neck. Ó ní Muhammadu fi ọwọ́ kan sí ọrùn ọmọ yẹn, and the other in chin. Ó ní ẹlẹ́ẹ̀kejì, Muhammadu fi ọwọ́ kan sí ẹ̀yìn ọrùn ọmọ yẹn, ó wá fi ọwọ́ ẹlẹ́ẹ̀kejì sí ìsàlẹ̀ tẹ̀ báyìí, ó fi ra báyìí. Ó ní then he placed his mouth on his mouth. Muhammadu wá gbẹnu síbi ẹnu ọmọ yẹn báyìí, kissing him. Muhammadu wá kiss him. Má dùn bẹ́ẹ̀ yẹn. Ó ní Musnad Ahmad 16848, Musnad Ahmad 16848. Ó ní narrated Muawiya, I saw the messenger of Allah. Ó lóun náà rí ọkùnrin tẹ́yìn sọ pé Muhammadu ni, suck his tongue and his lip. Ó ní bó ṣe mú àwọn Hasani bẹ́ẹ̀ ní láì díẹ̀. Ó ní meaning that of Al-Hasan ibn Ali. Ó ní ọmọ Ali, Hasan ọmọ ọmọ Muhammadu. Ó ní peace be upon him, kálá ò bá wọn ṣàánú ọmọ Ali o, àbí kó bá wọn ṣàánú Hasan o. Ó ní and no tongue or lips that have been sucked by the messenger of Allah. Ó ní kò sí àwọn kankan àbí ètè kankan tí Muhammadu bá ti gbẹnu sí, tó bá ti lá, tó bá ti mú ẹ, will be tormented in hell. Kò ní rí àánú náà. So gbogbo wọn náà fẹ́ tẹ̀lé Muhammadu. Gbogbo ẹni tó bá ti lè rí ọkọ tí Muhammadu bá sọ pé wá gbẹnu ẹ wá dáka ẹ̀ka ìnà, ẹ̀ka ìnà. Muhammadu ń ṣe ń tẹ̀lé present láwùjọ gẹ́gẹ́ bí ẹni téèyàn lè tẹ̀lé. Ewu lẹ́fẹ̀ẹ́ kà nínú wa ọ̀dà àti kábí mẹ́ta ń sìn, àti kábí méjì ń sìn, àti ká mẹ́ta, àti kábí márùn báyìí. Ó yẹ wá ká dáadáa rẹ̀ méjì tó jẹ́ pé ṣẹ́ni irú tó ṣe láwàká yìí ha tá a kà ìtagbàlagbà bá ṣe láwùjọ, àgbà òfò àgbàyà ni wọ́n máa pè é.
Àwọn wàá wé kí ló kọ rẹ̀ tí àwọn ìwàlẹ̀sìn máa wé ń jọ̀hún yẹn náà, àwa náà bá wọn wé àwọn mèkóńdòrò, àwọn bíi làbíbù yóò dá fún bàbá mi, àwọn bíi làbíbù, àwọn apalàǹgbá, àkiri fùfú, àkiri ẹ̀kọ́ fẹ́lẹ́ hà á, olójú ẹranko, elégbò bùtú jẹ ẹni sùn o aládò brown tó tún wá ní kí wọ́n lọ́ọ́ fi kinní kan ja ẹnìkan lórí. Ṣé ẹ rí i pé fúnra wọn náà ń fúnra wọn lóògùn jẹ? Gbogbo ẹni tó bá ti bímọ tó fẹ́ là lóòjọ́ láì ṣiṣẹ́ yóò padà gé ọyàn ọlọ́yàn orí afúsádọ̀la àmọ́ rí.
Ibi tẹ́ ẹ̀ ti mọ̀ pé ní wọ́n ń gbéra wọn lẹ́sẹ̀ òun nìyẹn. Bọ́ọ̀ yẹn ti lọ sí appeal o. Ta ló kówó appeal ẹ̀ fún? Ṣé létán ti mú yẹn nìkan ní ń gbé? Ẹ wá jẹ́ kémi àti yín kínú wa máa dùn, ká máa dúpẹ́. Bí àáfàá, bí àwọn oríṣiríṣi àáfàá, gbogbo wọn náà mú. Ìbàdàn ló ti kó ọmọ 16 years and 14 years, ó dẹ̀ kọlù ọ̀lú yẹn. Bàbá yẹn kọlà sóhun, ó kọlà sójú ẹ̀hún pé mi kọ sóhun, ó lóun rí ìmọ́lẹ̀ kí sí Olúwa lè máa lọ. Ṣó ò níyàwó àtọmọ ni táwọn ọlọ́pàá béèrè lọ́wọ́ ẹ̀ nìyẹn.
Eléyìí ò ń sọ̀rọ̀ wípé wọ́n fẹ́ dá ogun sílẹ̀. Àwa ti ń sọ láti ìgbà tó ti pẹ́ pé ogun ti dé, ó ti yí wa ká. Bẹ́ẹ̀ ni, àní tó bá jẹ́ pé ẹnu wa ti kò báyìí ni, tá a ti mọ̀ wípé wọ́n fẹ́ wá kó wa lẹ́rú, bóyá ibi tá a wà yìí kọ́ la bá wà bọ́ ó bà ní kò tí ì bàjẹ́ o. Ọmọ kò tó jìrè, ẹ jẹ́ ká tara ṣà. À ń pọ̀ sí ni o, à dín sí, ó dẹ̀ ti ń yé àwọn èèyàn wa bọ́. A fẹ́ jẹ́ kí ìkéde ìyìn rere yìí kó máa lọ kákàkiri. Comment.